Ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2022.
Ojúmọ́ ire mọ́ mi.
Ojúmọ́ ire mọ́ mi, ojúmọ́ ire, ojúmọ́ ire mọ́ yín o.
Ẹ̀dá ọjọ́.
Mo jíire lètò, ètò ni Mo Jíire lórí YouTube Radio TV yìí.
Ìwọ.
Pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó.
Lónìí.
Ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí òkè ṣùgbọ́n tó mi létí pìlẹ̀tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn.
Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire.
Ẹni bá ti kú kó tó fògo rẹ̀ máa fi tọrọ, ẹnì ẹ ti tán kó tó tàn nìyẹn.
Elédùmarè sọ̀rọ̀, ó ti sọ ohun tó ń gbé mi lọ́kàn. Ó Bí mo ṣe ń fẹ́.
Ṣe é jíire? Ẹ̀yin ènìyàn mi ní diaspora, ṣe é jíire o? Mo jíire.
Kò sẹ́ni lè yí padà láéláé.
Kí n tó máa tẹ̀síwájú nínú kíkí ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á lọ síbi tá à ń lọ tààràtà lẹ́nu.
Ti kú. Adé o.
Nítorí pé adébíṣẹ́ má ṣe tẹ́rí yẹn kọ́, àgbàlagbà ọ̀lẹ ni.
Ẹlẹ́dàá.
Ọmọ Yorùbá sì rèé, a kì í ṣọ̀lẹ o.
Ó ń gbé mi lọ lálẹ́.
Alọ́gbọ́n anímọ̀ sí bẹ́ẹ̀ síbẹ̀ náà àtúnlágbára láti ṣiṣẹ́. Ṣùgbọ́n kí n tó lọ síbi tí mo lọ lónìí, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Ṣubúlẹ̀. Ààbò ẹ.
Ẹ jẹ́ ká lọ fún èrè Èrè òwúrọ̀.
Ó tó fún. Mo dúpẹ́ o.
Torí Yorùbá sọ wípé ẹbọ díẹ̀díẹ̀ tẹ rí yẹn, òun ní gba láìkú náà o.
Òní. Máa rí omi
Nítorí náà, àdúrà nígbà o, kì í ṣe ẹbọ.
Kọ́ tí o dúpẹ́. Bí ọlọ́ṣà lọ ní.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Ìbùkún yóò sì rọ̀.
Bàbá,
Èrì ìfẹ́ lẹ́yìn.
ó ti tó àkókò, ẹ jẹ́ ká jọ gbàdúrà.
Ìtura ní.
Bó ti ń jáde lónìí,
Látọ̀dọ̀.
ẹ jẹ́ ká lọ gbọ́ èrè látẹnu àwọn àgbà.
Ẹ̀dá mi ṣàpérò.
Ó yá bàbá.
Ìbéèrè.
Bíṣọ̀, ṣe ti ṣe tán?
Sàn tó ń gbé.
Àyè ń dúró. Ó yá, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Ọ̀rọ̀ mo bẹ́lẹ̀ dá mi sọ. Kò sẹ́ni lè yí padà láì.
Àkókò àdúrà, ó yá.
I have a priestly responsibility to proclaim the blessings of the month on your life. For everyone who has been pursuing God and the interests of His kingdom, welcome to your month of returns. Welcome to your month of fulfillment of prophecy. Welcome to your month of supernatural turnaround. Welcome to your month where God will silence all your mockers. Welcome to your month of restoration of health and vitality. Welcome to your month of supernatural breakthroughs. Welcome to your month of enviable blessings. All through the month of November, it shall be a month of laughter indeed. Laughter in the morning, laughter in the afternoon, laughter in the evening. It's your month of testimony. All through this month, no looking back for you. All through this month, no going backward for you. No more setback in your life. No more setback in your life. Every mountain before you is turned to a plain. Every valley is filled up in the name of Jesus Christ. Whatever the enemy has planned against anyone, it is turned to a testimony. It is turned to a testimony. Thank you, Father, and blessed be your name. The month of November is declared a blessed month for you. A blessed month for your family. A blessed month for your children. A blessed month for the works of your hand. A blessed month in your walk with God. In Jesus' name. Let me hear your resounding amen.
Ẹ káàbọ̀ padà. Èrè òwúrọ̀ létí gbà yín látẹnu bíṣọ̀bù. Ẹ ṣé bàbá o, ìfòròyìn yóò ní gbẹ. Níbo là ń lọ lówùrọ̀ yìí? Ibi tá à ń lọ, mo fẹ́ ká mórílẹ̀ tààrà tí Tí n bá ti padà láti bẹ̀ wá, wọ́n mọ̀ wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn tákòókò bá ṣì wá o. Nítorí wípé mo fọ́ rere rẹ̀ pé kẹ́ kó wá sórí ètò yìí ká lè máa gbádùn ara wa.
Ọlọ́run mi ẹ̀wù òwúrọ̀.
Olúwa yóò pèsè fún mi, yóò pèsè fún yín o.
Sáyé, mo dúpẹ́ pé ẹni mi
YouTube Radio lẹ́ ń gbọ́. Internet radio tó gáyàtà. Internet radio tí kò gbàrà ẹnikẹ́ni dá. Ibo gan la ń lọ lẹ́nìí? Ẹ jẹ́ kí n ṣe ní paluda paluda ká lọ tààràtà síbi tá à ń lọ. Nítorí pé àròjọ mùsùlùmí. Níbo gangan là ń lọ? Ó yẹ ẹgbà yìí náà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ìwọ náà ti mọ̀ wípé tó bá ti ń gbọ́ instrumental yìí, ó ti mọ̀ pé ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó ti dé pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn látòrí ìtẹ́ mímọ́ wá. Mo ti fẹ́ máa sọ̀rọ̀, mo fẹ́ máa tọ̀pá bọ̀sà, mo fẹ́ máa ti gọ̀ǹgọ̀ bọ̀lù kó lè máa dún lákọlákọ. Nítorí bá méjì kọ́, ṣèbí fún ìgbádùn yín náà ni. Nítorí pé ìgbádùn yín òun la ẹ̀sùn tèmi. Ẹ ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, kí lè lùwẹ̀ tó ní mú kí n mú wá fún ọ lónìí? Ohun tí mo mú wá fún ọ lónìí, òun ni mo pàkórí rẹ̀ ní kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún. No second chance for it. Kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún. Ẹ lánàá mo sọ fún ọ wípé ohun tí mo mú wá yóò pa ọ́ lẹ́rìn-ín, yóò sì tún bà ọ́ nínú jẹ́. Mo mọ̀ wípé fún àwọn tó gbọ́, ó pa wọ́n lẹ́rìn-ín, bẹ́ẹ̀ fún àwọn tó sì lóye, ó tún bà wọ́n nínú jẹ́. Lénìí kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún lóhun tí wọ́n ní kí n bá ọ sọ. Ohun tí mo fẹ́ sọ yìí yóò dùn mọ́, yóò sì fún ọ ní òye tó pọ̀ nípa ìgbé ayé ọmọ ẹ̀dá láyé. Bẹ́ẹ̀ ni, kinní kan wà tí àǹfààní ẹlẹ́ẹ̀kejì kò sí fún nínú ìrìn àjò ẹ̀dá láyé. Ǹjẹ́ ìwọ mọ̀? Tí ìwọ bá tilẹ̀ mọ̀, kí ni ohun tó ń ṣe nípa rẹ̀? Bí o kò bá sì mọ̀, àǹfààní rèé fún ọ láti mọ̀ lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, kinní kan wà sẹ́ẹ̀ tí kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún nínú ìrìn àjò ẹ̀dá láyé. Mo ti gbọ́ nípa òkú tó padà di alààyè rí, mo sì mọ̀ dájú wípé ìwọ náà ti gbọ́ irú rẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, ẹni tó kú tó padà di alààyè, orí ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì wà fún ẹni bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó kú tí ò tiẹ̀ padà wá mọ́. Tí ó mọ̀ wípé Yorùbá máa ń sọ wípé wọn kì í fi mọdákú ṣeré lọ́dọ̀ àwọn Mùsùlùmí. Òótọ́ ọ̀rọ̀ mà ní. Ṣùgbọ́n ẹni tó lọ bá fẹ́ fún lórí ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì, bó tilẹ̀ dákú bẹ́ẹ̀ ju tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ níwájú Mùsùlùmí, yóò padà wá dàlàyé torí pé lóhun tó fẹ́ ṣe láyé. Bẹ́ẹ̀ ni. Wò ó, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé àṣà kan tilẹ̀ wà tí wọ́n ń dá lákòókò yìí? Ohun àṣà náà ni wípé ó ṣẹ̀ kéní, ó lulẹ̀, ó ṣẹ̀ kejì, ó lulẹ̀, ó dẹ̀ wá ń sunkún lórí tẹlifíṣàn. Èyí túmọ̀ sí wípé àǹfààní ẹlẹ́ẹ̀kíní àtẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta wà fún ẹni tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí ni. Èyí ló mú kí irú ènìyàn bẹ́ẹ̀ kó padà wá di ààrẹ orílẹ̀-èdè èyí tí gbogbo wa mọ̀ lónìí. Àǹfààní aláìníye ìgbà, àní àǹfààní aláìmọye wà fún ọmọ iléèwé àní akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdánwò ṣùgbọ́n tí ó ń fìdí jálẹ̀, tí kò bá jẹ́ kí ó sú òun, àǹfààní púpọ̀ wà fún un láti tún ìdánwò náà ṣe títí yóò fi ṣe àṣeyọrí. Ìyẹn tí kò bá jẹ́ kó sóhun o. Àǹfààní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì wà fún, ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún ọ lónìí yìí kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún rárá rárá. Mo mọ̀ ẹni tó ṣèdókòwò tí wọ́n gbé owó rẹ̀, tí wọ́n gbówó rẹ̀ sá lọ, tó sì tún forí gbálẹ̀, tó forí sọlẹ̀, tó forí sọlẹ̀, síbẹ̀síbẹ̀ ó tún padà wá dìde o, ó padà wá di olókoòwò èyí tí ó làmìlaka. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì wà fún ẹni bẹ́ẹ̀, ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ lónìí iṣẹ́, kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún. Kí ni ohun tí mo sọ nípa rẹ̀? Wo, kíní kan wà tí kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún nínú ìrìnàjò ẹ̀dá láyé. Kíní ọ̀hún ni àwọn olóyìnbó ń pè ní first impression. Kí ni mo pè é? First impression. Ìwà tó wù ní ìgbà àkọ́kọ́ tí àwọn ènìyàn rí ọ, ìyẹn ni olóyìnbó ń pè ní first impression. Òun dẹ̀ náà sọ wípé first impression tó rí yẹn ó last longer. Bẹ́ẹ̀ ni lọ́kàn àwọn ènìyàn, ìwà tó kọ́kọ́ wù ní ìgbà àkọ́kọ́ tí ènìyàn rí ọ, ó ṣe pàtàkì, ó sì wà lọ́kàn ènìyàn títí láéláyé. Ọ̀rẹ́ mi, kò ní sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún ẹnikẹ́ni láti tún ìwà àkọ́kọ́ rẹ̀ ṣe láyé mọ́. Bẹ́ẹ̀ ni, You will never have a second chance to make a first impression. Kò ní sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún ẹnikẹ́ni láti tún ìwà àkọ́kọ́ rẹ̀ ṣe láyéláyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, you will never have a second chance to make a first impression. Ìwà tí àwọn ènìyàn mọ̀ ọ́ mọ́ ní ìgbà àkọ́kọ́, ó lè sọ̀rọ̀ nípa rẹ o. Bẹ́ẹ̀ ni, ó sì ṣòro, òun gangan ló ṣòro láti yí padà jù láyéláyé nítorí kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún. Kí lóhun tí mò ń sọ lówùrọ̀ yìí ni wípé ìwà tí àwọn ènìyàn mọ̀ ọ́ mọ́ ní ìgbà àkọ́kọ́ tí wọ́n rí ọ pa á, ó ń ṣòro fún ọ láti ṣe kí ni o, láti yí padà. Bẹ́ẹ̀ ni, ìwà tí àwọn ènìyàn mọ̀ mọ́ ọ ní ìgbà àkọ́kọ́ tí wọ́n bá ọ pàdé nípa, mo tún sọ, mo tún tẹnu mọ́, òun ló ṣòro jù láti yí padà láyé nítorí kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún ìwà àkọ́kọ́ rẹ èyí tó bá wù. Ìdí nìyí tí mo fi wá sórí ẹ̀rọ agbágbé yìí tí mo fi ń sọ fún ọ lónìí wípé kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún. No second chance for your first impression. Ọ̀rẹ́ mi, ohun tó mú kí olóore ta kété sí ẹlòmíràn ní ìwà àkọ́kọ́ rẹ̀ nígbà tó lóore rí. Ìwà àkọ́kọ́ rẹ, your first impression, máa ṣọ́ o. Ìwọ olùgbọ́ mi lówùrọ̀ yìí, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé bí àwọn oníbàárà rẹ yóò bá padà wá tàbí tí wọ́n bá ní padà wá, ó wà lórí ìwà. Ó wà lórí ìwà tí o bá wù sí wọn ní ìgbà àkọ́kọ́ tí wọ́n bá ọ dòwò papọ̀. Bẹ́ẹ̀ ni, kò ní sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún ìwà rẹ. There will not be a second chance for you to make the first impression. First impression last longer. Àmọ̀ràn mi sí ọ lónìí ni wípé, àníṣe, àmọ̀ràn mi sí ọ lónìí ni wípé máa ṣọ́ ìwà àkọ́kọ́ wù rẹ sí ẹnikẹ́ni tí o bá bá pàdé ní ìgbà àkọ́kọ́. Tí ó bá ṣeé ṣe fún ọ láti ronú lẹ́ẹ̀mejì kó o tó sọ̀rọ̀ tàbí kó o tó hùwà, àwé jọ ṣe o. Àmọ̀ràn mi sí ọ lówùrọ̀ yìí sẹ̀ lórí ètò Mojíire, bó o ti lọ síbi okòwò rẹ, òun ni wípé máa ṣọ́ ìwà àkọ́kọ́ wò rẹ sí ẹnikẹ́ni tí o bá ṣẹ̀ṣẹ̀ bá pàdé, nítorí ìwà yìí ni yóò sọ kí ni èrò ẹni ọ̀hún nípa rẹ yóò ti rí. Èrò ẹni ọ̀hún nípa rẹ sì lè ṣe àkóbá tàbí ṣe ìrànlọ́wọ́ fún ọ. Àdúrà mi fún ọ lónìí bí o ti ń jáde lọ síbi okòwò rẹ, síbi ọrọ̀ ajé rẹ, síbi iṣẹ́ rẹ ni wípé àtèmi àtiwọ a ò ní ṣìwàwò láṣẹ Olódùmarè. Nítorí náà, kò ní sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún ẹnikẹ́ni láti ṣe kíni, láti make a first impression again. Jọ̀ọ́ jẹ́ kó wà lọ́kàn rẹ bó ti ń jáde lónìí wípé mi ò ní ṣìwàwò, nítorí wípé kò sí àǹfààní ẹlẹ́ẹ̀kejì fún ìwà àkọ́kọ́ wò rẹ fún ẹni tó kọ́kọ́ bá pàdé. You will never have a second chance to make the first impression. Mo sọ yìí, mo dúró náà o lórí ètò Mojíire lónìí. Ẹ wò ó, Mojíire o, a ó tún pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Olódùmarè. Ẹ jẹ́ máa fàsìkò yìí kí àwọn olólùfẹ́ mi. Emmanuel Ọbadéníyì, Easy Clean, ṣé àlàáfíà ní ṣojú? My super mommy, Madam Williams, ṣé ẹ jíire? Mo ní ìwé tẹlifíṣàn sí mi lánàá o, ẹ ṣé láṣẹ Olódùmarè, ojú òní tì í. Elijah Ọlábàmíjí, olùṣọ́ àgùntàn àti wòlíì. Olúfúnmi French, ṣojíire, mojíire lẹ́tọ̀. Akínyẹmí fíyó pèpè rẹ́ǹpè. Mo parúkọ ènìyàn mẹ́ta papọ̀ sínú ọ̀rọ̀ kan ṣoṣo. Akínyẹmí, ṣojíire. Madam Ọ̀nànúgà, Àdùfẹ́ pèpè rẹ́ǹpè, mojíire lẹ́tọ̀ yìí o, ṣe é jíire. Vo Ìsókò Ìjẹ̀bú, ṣé ìwọ náà jíire? Ẹ̀yin ènìyàn mi ní diaspora, ojúmọ́ rẹ mọ́ mi ó mọ́ yín o. Òní àsàn fún yín, òní àsàn fún wa láṣẹ Olódùmarè. Ẹ jẹ́ ká máa fèyí tó kù pàdé, ká máa fi pàdé sí àárọ̀ la. Ẹni bá ní kí n má bọ̀ lèmi ò ní dé bá o. Láti polówó lórí ètò yìí, ẹ pè mí sórí aago 09157564995. Mojíire o, òní àsàn fún wa.
Olùkọ́ pa bàbá.
Ó tún di lówùúrọ̀ la.
Tún wò kan yẹ.
Ire o.
Wá ló ní ẹ̀mí inú wa.